Ẹ kálẹ́, bàbá wa Chief Sunday. Gbogbo èèyàn sọ pé kí nìdí gan, kí ló wà láàrin ẹ̀yin àti bàbá wa Fẹ́mi Fani Káyọ̀dé? Kí lẹ lè bá sọ, kí lẹ lè sọ fún wa?
Ẹ ṣé púpọ̀. Orúkọ mi ni Sunday Adéyẹmọ, tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Igboho. Uncle Fani Káyọ̀dé, wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ bíi Yorùbá ni wọ́n. Uncle ni wọ́n dẹ̀ jẹ́ sí mi gbogbo àti mo wà ní Ifẹ̀. Kì í ṣe pé bóyá pé ọ̀tọ̀ oríṣi àwọn yẹn ń pè mí Fani Káyọ̀dé tí mo mọ̀ pé olóṣèlú ni ẹgbẹ́ kìíní kan, kò nítumọ̀ náà, because nǹkan tí mo gbé dání lórí ọ̀rọ̀ Yorùbá, mo rí i pé uncle yìí wọ́n support mi gan lórí ẹ̀. So èmi dẹ̀ rí i pé nǹkan tó bá ti jẹ mọ́rọ̀ ọmọ Yorùbá, ọmọ amúmọ́láyà wọn gan. Mo rí i pé wọ́n nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, wọ́n nífẹ̀ẹ́ Yorùbá dọ́kàndọ́kàn. So inú àbẹ ìṣesí èèyàn lèyẹn fi mọ ìhùwàsí ẹ̀dá. Bí wọ́n ṣe ń ṣe sí mi lórí ọ̀rọ̀ Yorùbá yìí pẹ̀lú nǹkan tí mò ń ṣe, bí wọ́n ṣe ń fún mi support, ló jẹ́ kí mi mọ wà pẹ̀lú wọn. Tó bá pè mí pé nǹkan báyìí, so mo dẹ̀ wà fún wọn. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣẹlẹ̀ pẹ̀lú wọn tẹ́mi náà ní dúró fún wọn, torí ẹni tó bá ti dúró lórí pé kí àwọn jẹ Yorùbá, mo rẹ́dí àti dúró tì. So bí tèmi ṣe jẹ́ ni kì í ṣe pé kankan àti nǹkan kan bẹ láàrin iwájú wípé ẹni tó bá ti dúró pé kí àwọn jì tó dẹ̀ dúró lórí ọ̀rọ̀ Yorùbá o, lórí ọ̀rọ̀ agitation yìí o, mo rí pé uncle support mi tán. Èmi gẹ́gẹ́ rẹ́dí àti fún support in anything, in any way. Kò jù bẹ́ẹ̀ lọ.
Tó ẹ ṣé gan, bàbá wa. Koiki Media, bringing the world closer to your doorstep. 21st of March 2021.